Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé mi Musiliu Ayédáadé. MC Musiliu Olúwọmọ. Ọmọ kí sọ àmọ́ kí ẹ kí ẹ ò kárí Àyìndé o. Ìgbọ́dọ̀ bá ṣe wọn ò délé yẹ. Àyìndé mi Musiliu mi. Ọ̀rọ̀ tó ní kálukú bá ń sọ Wàsíù Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀dẹ̀ kọ́ ni wá. Tó o bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ló pa lówe ẹ̀ ò gbọ́ bọ́ ti wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òkà àwọn òkùnrin kan kan kan. Ẹjọ́ lọ́hùn bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé Wàsíù Àyìndé. Ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ arábá ń bí. Ó ní bó ti wọ lẹ́nu máa ló ń ṣọlá. Bó ti wọ lẹ́nu máa ló ń ṣògo. Ìwọ tó bá wá tẹ́ lọ́rùn, bára ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tó bá tẹ́ lọ́rùn, wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kó bẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ o lè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú á bínú kú. Ìyá ni ojú olúwa rẹ̀ o. Sọ́fà bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Musiliu Ayédáadé. Gbadéwọ̀lù ọba ti sẹ̀sọ́ ṣòdì ó. Musiliu ọba ní. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó? Àràbà tójú yìí Musiliu ní gòkè àgbà. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó? Àràbà tójú yìí Musiliu ní gòkè àgbà. Àyìndé mi Musiliu mi ọba ni. Mo ti kọrin náà ní ìgbà kan. Ìṣẹ̀lẹ̀ àtọ́jú ẹ̀sìn kọ̀rọ̀.
Lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Mùsùlùmí Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti Gbadéwọ̀lú Àyìndé. Nígbà tí kí Àyìndé Adé. Òun náà ti Gbadéwọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọ nìyẹn ní òun káyé dáadé. Àdúrà ẹ̀ ti gbà ó. Gbadéwọ̀lú. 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 Ilé ọba ló ti jáde, Olùṣe Olùgbẹ́sà, ilé ọba ló ti jáde. Gbadéwọ̀lú. Kò pọ́síbù kéèyàn fẹ́ jọba, kálátakò má yọjú, alátakò pé kọ́ba ó kú. Iṣẹ́ lòun náà, ọjà bútúbútú, ọjà bútẹ́bútẹ́, èèyàn púpọ̀ ló dùn yè. Gbadéwọ̀lú. Má bínú, má bínú sí wọn. Ìyànjú ni wọ́n gbà. Gbadéwọ̀lú. Ìyànjú ni wọ́n gbà.
Adéwọ̀lú.
Adé ti dé.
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 Ó ti gbadé wọ̀lú.
Ó ti gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la.
Òkìkí ọ̀la.
Àyìndé mi Musiliu. Gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi
Adéwọ̀lú.
Olùkọ́kì. Òkìkí ọ̀la mi ò.
Adéwọ̀lú.
Òkìkí ọ̀la mi.
Adéwọ̀lú.
Àyìndé Adé ọba lórí ẹ̀rí ẹ̀ gbadé wọ̀lú. Ayé dáadé.
Ayé dáadé.
Olùkọ́kì ni first. Olùṣe Olùgbẹ́sà the first. Àyìndé Adéyìí Adéwọ̀lú. Àti bàbá lọ́sọ̀dì olú ọmọ sálámí. Ẹ wo orúkọ tó bá dé. Pápá ẹkùn the first. Adéọlá Olùṣì Olùgbẹ́sà Olùṣì Olùgbẹ́sà. Adé yìí nìran nílé yìí o. Adé yìí nìran nílé yìí. Àwọn Olùṣe Olùgbẹ́sà ara wọn ni kábíyèsí ògbóǹtarìgì Alàníyàdé Lájà Olùṣe Adéọlá Olùgbẹ́sà di Gbadéwọ̀lú ẹ̀mísẹ́ ìdè Mùsùlùmí ọba Kísàyà kábíyèsí òkọba ìdè o. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Kíní kan ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Àyídáde, àyídáde. Ṣé one more time. Ìrọ̀rùn ló bá dé. Àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, ikú dọ́lẹ́jì, ó lábọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀.
Òpèbí wọ́n bá ṣaṣẹ́ ọba mú, wọ́n bá ṣe tuntun ọba mú. Lápapọ̀ wáyé àti bàbá sọ́sọ́dì àìdàdé. Yé olúwọ̀mọ. Ayé ìdàdé, ayé ìdàdé, Musiliu, Musiliu ọba ni. Àyìndé ní Musiliu, Musiliu ọba ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.